Ọ̀rẹ́ wa, ẹ káàbọ̀ sí àkọ̀tun ètò GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé lónìí agbára Ọlọ́run yóò sọ̀kalẹ̀ bí òjò láti bùkún olúkúlùkù olùkópa lórí ètò yìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Alàgbà Yẹmí, ó jẹ́ ohun tó wúni lórí wípé a rí àwọn ẹ̀rí gbàǹgbà gbàǹgbà, àwọn ẹ̀rí kàbìtìkàbìtì, àwọn ẹ̀rí ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ tí àwọn èèyàn ń pín nítorí pé wọ́n wá síbi ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. Bí a ti ń darapọ̀ lónìí, mo láyọ̀ wípé ẹ wà lárọ̀ọ́wọ́tó bí a ti máa máa lóye sí nípa Kristi.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ṣé tìgbàlà àti ìdáríjì tí a rí nípasẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Kristi ni, àbí ti ìtọ́sọ́nà láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ tí à ń rí gbà lóòrèkóòrè ni? Eléyìí jẹ́ aláìlẹ́gbẹ́. Ẹ̀rí yìí bàǹtálẹ̀ ni yóò sì jẹ́ nínú ayé wa.
Lónìí, bí ẹ ti ń wo fídíò yìí, ẹ jẹ́ ká gbójú wa sókè láti wo Jésù. Sì ro irú ẹni tí Jésù yìí ṣe pẹ̀lú. Èrèdí rẹ̀ gan-an rèé tá a fi wà níhìn. Òótọ́ ni, ó wà lọ́dọ̀ rẹ. Má kàn máa wo àwa tí ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n pé àkíyèsí rẹ sọ́dọ̀ Kristi Jésù, gbójú wò ó. Ó ní ohun gbogbo nínú ohun gbogbo. Ó sì máa ń wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tó bá fi ara balẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ báyìí, gẹ́gẹ́ bí Ọ̀mọ̀wé Kúmúyì tí ń bọ̀ láti mú ìwàásù tọ̀ wá wá.
Nítorí èmi kò tijú ìhìnrere Kristi, nítorí agbára Ọlọ́run ni ewu eléyìí, nítorí agbára Ọlọ́run, nítorí agbára, kì í ṣe pé ó jẹ́ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan yóò wí pé, ah, ìbá ti dára tó bá jẹ́ pé mo gbé ní àkókò Pọ́ọ̀lù nígbà tí ìhìnrere ní ipá àti agbára. Ìbá báwo ni ìbá ṣe jẹ́ pé mo gbé nínú ayé nígbà yẹn, nígbà tí ọ̀nà àbáyọ máa ń wá ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí lálẹ́ yìí, agbára Ọlọ́run ni nínú ayé rẹ. Mo ní agbára Ọlọ́run ni nínú ayé rẹ. Ó ní nítorí agbára Ọlọ́run ni sí ìgbàlà, sí ìgbàlà. Ìwàásù tọ́lọ́run fi fún ọ, iṣẹ́ tọ́lọ́run jẹ́ fún ọ ni wípé eléyìí yóò mú wa, ìwàásù yìí yóò mú wa lọ sí kúrò nínú ipò ọ̀nà ìparun, yóò mú wa kúrò nínú ipò ọ̀nà ìgbé, yóò mú ọ kúrò ní ojú ọ̀nà tó lọ sí ọ̀run àpáàdì. Ìgbàlà yóò wá jẹ́ tìrẹ. Mo kí ẹ kú oríire, ìgbàlà yóò wà sọ́nà rẹ. Mo bẹ́ẹ̀ yọ̀ lálẹ́ yìí wípé ìgbàlà, mo ní ìgbàlà, ìràpadà, ìdáláre, agbára Ọlọ́run tó ń yí ayé ẹni padà, ó ń bọ̀ wá sọ́nà rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Nítorí agbára Ọlọ́run ní sí ìgbàlà. Ẹ̀wẹ̀lẹ̀ yìí, ẹ̀wẹ̀lẹ̀ yìí fún olókólókò, fún olókólókò. Kí ni olókólókò túmọ̀ sí? Mo ní kí ni olókólókò túmọ̀ sí? So wà níbẹ̀ yẹn, so wà lára olókólókò. Ẹnikẹ́ni tó wù kó jẹ́, mo jẹ́ òpè, ó wà fún ọ. Mo jẹ́ ọ̀mọ̀wé, ó wà fún ẹ. Mo jẹ́ ní gíga, ó wà fún ẹ. Mo jẹ́ ní ilẹ̀, ó wà fún ẹ. N kò tí ì lọ sílé ìjọsìn rèé, ó wà fún ẹ. N ò mèrè dí tẹ́lẹ̀ fi lè ṣẹlẹ̀, ó wà fún ẹ. Ó wà fún ọ lálẹ́ yìí ní orúkọ Jésù. Fún olókólókò ẹni tí ó gbàgbọ́, mo gbàgbọ́, èmi gbàgbọ́. Ohun tó kóhun tó wù kí ẹlòmíràn sọ, èmi gbàgbọ́. Ohunkóhun tó wù kí àwọn mìíràn ṣe, èmi gbàgbọ́. Ohunkóhun tó wù káwọn mìíràn mọ̀ ṣe, èmi gbàgbọ́. Ìhìn rere yìí, ọ̀rọ̀ ìhìn rere yìí, ó ń tọ́ ẹ̀ bọ̀. Bó ṣe gbàgbọ́ lálẹ́ yìí, ọ̀nà àbáyọ àtòkì rẹ̀ wá rẹ̀ ti dé. Ó wá sọ pé fún Júù ṣáájú, àwọn ẹlẹ́sìn, àti fún Hélénì pẹ̀lú. Ẹ̀mọ̀ àwọn èèyàn kan wà fún àwọn Júù ṣáájú, wọ́n á sọ wípé Júù lèmi nípa ti ẹ̀mí, mo lọ sílé ìjọsìn, mo lọ sílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, a ti ṣe ìrìbọmi fún mi gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ báyìí, mo sì ti ń gba ara Olúwa, a ti fẹsẹ̀ mi múlẹ̀, mo tiẹ̀ ti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́. Fún àwọn Júù ṣáájú, ó dáa pé ó jẹ́ ẹlẹ́sìn, ó jẹ́ pé ó dáa pé ó ti ń ka Bíbélì, ó dára pé ó ti ń ṣe àkíyèsí àwọn ètò ìlànà ẹ̀sìn. Fún àwọn Júù ṣáájú, Ó ń tó ẹ̀ bọ̀. Ó wá tún sọ wípé àti fún Hélénì, fún àwọn aláìgbèdè, fún ẹni tí dàbẹ́ pé wọ́n mọ̀ nǹkan kan nípa ẹ̀sìn. Mi ò tí ì dé bẹ́ẹ̀ yẹn rí. Ẹnikẹ́ni tó wù kó jẹ́, ìhà agbègbè tó wù kó ti máa bọ̀, ìwàásù yìí, ọ̀nà àbáyọ yìí, ọ̀nà àbáyọ àtòkè wá, agbára àtòkè wá, ó wà fún olókólókò. Bí o ṣe gba ìhìnrere yìí gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run tó wá láti ọ̀run yìí wá, ó ní ó wà fún olókólókò. Ó jẹ́ ìhìnrere Kristi, ìhìnrere tó ní agbára, ìhìnrere ti ìgbàlà yóò jẹ́ tìrẹ lálẹ́ yìí lórúkọ Jésù.
Ah! Olúwa, mo dúpẹ́ o. Jésù, o ṣeun tí o gbà mí là. O ṣeun tí o nífẹ̀ẹ́ láti dáríjì mí. O ṣeun tó kú fún mi. Báwo ni n bá ṣe rí? Báwo ni n bá ṣe ṣe é tí ò bá sí àánú, oore ọ̀fẹ́ àti ìdáríjì tí mo rí gbà?
Ọ̀rẹ́, títí di ìsinsìnyí, bí o kò bá tí gbàgbọ́ kí o mọ Ọlọ́run yìí, mo rọ̀ ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́ láti gbà á gbọ́ pé Ọlọ́run wà fún ọ. Gẹ́gẹ́ bí Ọ̀mọ̀wé Kúmúyì ti mú ìwàásù yìí tọ̀ wá wá tó ń darí wa nínú àdúrà, ìwọ tẹ́wọ́ gba Kristi Jésù, á sì wọnú ayé rẹ lọ.
Fi ayé rẹ fún un nígbà náà pẹ̀lú ìgbàgbọ́. O gbàgbọ́ nípa oore ọ̀fẹ́ ni a fi gbà yín là, àti pé kìí ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Mọ́ dúró de mọ́ lára, mọ́ dúró de lílàágùn tàbí ohunkóhun. Jẹ́ kó yé yí ọ pé lọ́gán tó o bá di Olúwa mú pé o ní olùgbàlà mi, ìgbàlà náà yóò wá. Sọ fún Olúwa, kó o sì sọ fún pé Olúwa ẹ ṣeun, mo mọ̀ pé o ti ṣe é, o ti ṣe é, mo ní o ti ṣe é. Ẹ nawọ́ yẹn sókè níbi tí ẹ ti dìde dúró, ń náwó gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè tẹ́ ẹ ti fi fún olókólókò. Ìgbàlà yìí, ìdáríjì yìí, ìràpadà yìí, ó wà fún olókólókò tó bá ké pe orúkọ Olúwa. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí àwọn ìlérí tí kò lè kùnà, ẹ dáríjì olókólókò ní orúkọ Jésù. Mo sì gbàdúrà wípé okun àti agbára àti eegun ẹ̀yìn àti ipá tó ń ti ìgbàlà lẹ́yìn yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, tí wọ́n wá padà lọ sí ilé, wọ́n padà lọ sí ibi gbogbo tí wọ́n ń lọ, agbára láti dúró déédéé, agbára láti dúró ṣinṣin, agbára láti lè dúró, agbára tí yóò mú kí wọ́n dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó dá yàtọ̀, ẹ fi fún olókólókò ní orúkọ Jésù. Olúwa, ẹ ṣeun tó pa àmọ̀pẹ́ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na ọwọ́ kan sókè, kẹ́ ẹ sì gbé ọwọ́ kejì lé ibi tẹ́ ẹ bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí. A mọ̀ wípé ẹ kò tí ì yí padà, agbára yín kò yí padà, àwọn ìlérí yín kò yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tá a bá béèrè ní orúkọ Jésù, ẹ ó fi fún wa lákòókò yìí, fún olókólókò níhìn yìí, fún olókólókò lọ́hùn yẹn, àti fún olókólókò tó ń tẹ́tí sílẹ̀ tó ń gbọ́ wa báyìí. Agbára yìí ẹ ti so papọ̀ pẹ̀lú olókólókò báyìí. Nítorí náà Olúwa, mo gbàdúrà wípé ọ̀nà àbáyọ àtòkè wáyé yóò wá sínú ayé olókólókò ní orúkọ Jésù. Ojú tó fọ́ là ní orúkọ Jésù. Gbogbo tó wú nínú àgọ́ ara rẹ kó pòórá lórúkọ Jésù. Ìdètí àìlèsọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Ohun tó wú ike lẹ́yìn, ohun tó wú ẹsẹ̀ tó tóbi bíi terin, ohun tó wú gẹ̀gẹ́ ọrùn jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, àrùn kánú tí jẹ́ kò gbóògùn bíi kánsà, bíi ike ẹ̀yìn, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ìṣòro tinú, mo pàṣẹ gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Àwọn tó ní bóyá àrùn rọpárọsẹ̀, ìyarọ, mo pàṣẹ dìde sánsán kó rìn lórúkọ Jésù. Àrùn nínú àgọ́ ara yín kó pòórá, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 pòórá lórúkọ Jésù.
HIV AIDS, gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ àwọn ènìyàn yín, ẹ dá wọn lóhùn nísinsìnyí ní ibi gbogbo, lọ́wọ́ àlàáfíà, lọ́wọ́ àárín, níwájú, ní ibikíbi, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà àmì àti ìyanu nísinsìnyí ní orúkọ Jésù. Mo sì gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu wà níbi gbogbo. Agbára tó tayọ tẹ̀dá kó farahàn níbi gbogbo. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà lẹ́nu ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun torí pàmò pé ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ètò GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn ó tún ń bọ̀ lọ́nà báyìí. Yóò jẹ́ àkókò tí Ọlọ́run ti pèsè láti rọ òjò ìbùkún sí orí gbogbo olùkópa. Ẹ má ṣaláìsí níbẹ̀, ẹ má ṣaláì kópa níbẹ̀. Ẹ ṣeun púpọ̀.